Ní tí ìsàsí ẹ rárá ló ń sáká yìí. Tí n bá bẹ̀rẹ̀ àṣàṣì tí mo fèsì ẹ tààrà, tásàṣì yẹn bẹ̀rẹ̀, ó máa sáwọ̀ bọ́ọ̀lù. Bí o bí ìgbà tí wọ́n sọ pé wọ́n ń ṣe dìmékì mò ń ṣòfò ẹ̀. Ó wà láì.
BTS ẹ̀mí ò.
Wà BTS ìyá, BTS ìyá lórí. Tí n bá wọnú ẹ̀ gbọ̀ngàn tí mo ró caption tó wọnú picture ìyá, wà á mọ̀ pé
Mr. Saka, ẹ ti grade rọ̀ ọ̀tẹ̀ yà fún mi.
Flat ni. Flat ni.
Ẹ jọ.
Kí ló dé mo Ọmọdé ẹ búrò kò ògbójú ẹ̀yìn òjò lọ́rọ̀ kólúwẹ́rẹ́ máa ń padì ni.
Ẹ ṣàánú rẹ̀ náà kò ní òní tiẹ̀. Gbogbo kò ní.
Èmi ní ìrókò olúwẹ́rẹ́ ẹni kò mí kò jọ̀gbọ̀n bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀bọ̀dà ti gbẹ́nu gbójú. Èmi àjọ̀nà tí mo gbẹ́nu lẹ́gbọ̀n dẹ̀ ń dẹ́rù bára mi. Mo ní láti máa sògùn mọ́dì. Yes, I don't do it. Kó lè rárá mi kò bá gbàdí bọ́n mi dúró yìí. Odidi òòṣà ní bá lùmí lòṣà. Mo ń sọ ọjọ́ yẹn, mo sọ ẹ̀ báyìí, ó dàbí ẹ báàgì cement.
Mo da ìkúkú bóyá.
Òun rọ.
Mo mọ̀. Mo mọ̀.
Mi ò rí bí wọ́n ti fi ẹ̀ṣẹ́ kán ribs rí. Òun ṣẹ́ egungun mi sínú, òun ṣẹ́ sínú. Mo dé hospital, mo dé hospital èmi.
Ẹ̀dí ọdún kẹ̀.
Mo dé hospital.
Ẹ̀yin lè fẹ́ gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí o. Ẹ̀yin lè sọ lọ́jọ́ pé má dàkókò fún mi lọ. Èyí ní dọ́sítì ní dọ́sítì.
Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní feel pé mo ní internal bleeding, ṣé kí n kú sílé ni?
Ọjà mo fi rọ́ọ̀nù yìí.
Mo fọjà rán mi.
Ìsojú lásán ká ní gbójú lásán ní ìlèsè tó bá àkàdé má dùn láìda.
Ṣé mo gbà sọ lọ́wọ́ ẹ̀? Mi ò gbà sọ lọ́wọ́ ẹ̀. Ṣé
Mo fọ́ fi àrùn.
Agara, kí ló dé tó wò bẹ́ẹ̀?
Ah, wọ́n ti máa wọn ọ̀gọ́dọ̀ wá fi ń rí kọlu àì ní wọ́n ti ń dùn pé.
Àwọn ọmọ wèrè wọ́n ti wọlé.